Ọlọ́run tí ń gbàdúrà o. Ìyìn ọpẹ́ yẹ ọ́, Olódùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń gbọ́ àdúrà o. Ìyìn ọpẹ́ yẹ ọ́, Olódùmarè. Bàbá, jọ̀wọ́ gbọ́pẹ́ mi o. Gbogbo ọpẹ́ ayé mi fún ọ ní o. Mi ò róhùn fá yọmọ Jèhófà o. Torí o ti ṣohun tó wà lọ́kàn mi o. Mo dúpẹ́ lọ́wọ́
Ọlọ́run tí ń gbọ́ àdúrà o. Ìyìn ọpẹ́ yẹ ọ́, Olódùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ń gbọ́ àdúrà o. Ìyìn ọpẹ́ yẹ ọ́, Olódùmarè.
Bàbá, jọ̀wọ́ gbọ́pẹ́ mi o. Gbogbo ọpẹ́ ayé mi fún ọ ní o. Mi ò róhùn fá yọmọ Jèhófà o. Torí o ti ṣohun tó wà lọ́kàn mi o. Ẹnìkan náà wà ń bí láàárọ̀ yìí. Èyí tó wà lọ́kàn rẹ̀ yìí gangan, Ọlọ́run orí òkè yìí máa ṣe kó tó kúrò. Ayérayé, mo kí ọ nínú ayé mi. Àwọn oore tó ṣe fún mi ó má ga kẹ́ o. Ayérayé, mo kí ọ nínú ayé mi. Àwọn oore tó ṣe fún mi ó má ga kẹ́ o. Hey, ó wá dàbí ẹni pé mo mọ̀ ọ́ ṣe. Mo rọ́kọ tó dáa fẹ́, mo bímọ ayọ̀, ó ṣe ọpẹ́ ò lè kájú oore tẹ́ ṣe fún mi. Ṣùgbọ́n bó ti wù kó kéré tó, ẹ gbọ́pẹ́ mi o. To sing your praise is what I live for. Kò sú mi láti jó ijó Jésù o. To sing your praise is what I live for. Kò sú mi láti jó ijó Jésù o. What shall I prepare for you, Lord? Mo gbóúnjẹ ọpẹ́ dé, bàbá ẹ bá ọpẹ́ jẹ́, ọpẹ́ ò lè kájú oore tẹ́ ṣe fún mi. Ṣùgbọ́n bó ti wù kó kéré tó, ẹ gbọ́pẹ́ mi o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Ẹnìkan máa kọrin yẹn bí a ṣe ń parí ètò lórúkọ Jésù. Yẹ Olódùmarè. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń gbọ́ àdúrà o. Ìyìn ọpẹ́ yẹ Olódùmarè. Bàbá, jọ̀wọ́ gbọ́pẹ́ mi o. Gbogbo ọpẹ́ ayé mi fún ọ ní o. Mi ò róhùn fá yọmọ Jèhófà o. Torí ó ti ṣohun tó wà
lọ́kàn mi o.
Bàbá sọ pé ká ní àwọn mọ̀ pé Ọlọ́run máa dáhùn àdúrà yẹn ni, àwọn ò bá béèrè méjì tàbí mẹ́ta. That is why I sing that song. Pé n bá tètè mọ̀ pé bọ́lọ́run ṣe dùn tó nù.
Ó ní iwájú máa ṣe bẹ́bẹ́, ó ní mọ́ pé wọ́n máa fakọ sí i.
N bá tètè mọ̀ pé bọ́lọ́run ṣe dùn tó nù. Ó ní iwájú máa ṣe bẹ́bẹ́, ó ní mọ̀ pé wọ́n máa fọkàn sí i. Ká ní mo tètè mọ̀ pé n tí ó fi mí ṣe rèé o.
Ijó ẹpẹtẹ tẹtẹ ọpẹ́ o, akọ.
N bá tètè mọ̀ pé bọ́lọ́run ṣe dùn tó nù. Ó ní iwájú máa ṣe bẹ́bẹ́, ó ní ìmọ̀ pé wọ́n máa fọkàn sí i. Ká ní mo mọ̀ pé n tí ó ṣe rèé, máa ti múra sí tipẹ́ o. Ká ní mo tètè mọ̀ pé n tí ó fi mí ṣe nìyí o.
Ó ní mọ́pẹ́ wọ́n máa ṣe bẹ́bẹ́bẹ́bẹ́bẹ́ ijó akọ.
N bá tètè mọ̀ pé bọ́lọ́run ṣe dùn tó nù. Mo ní iwájú máa ṣe bẹ́bẹ́, mo ní ìmọ̀ pé wá máa fọkàn sí i. Kálá mọ̀ pé Ọlọ́run ti ń dáhùn àdúrà ni àbá ti tẹ̀lé tipẹ́. But we don't know. Kí ni màá sọ fún Olúwa? Ohun tí màá sọ ni pé ó ṣe. Kí ni màá sọ fún Olúwa o? Ohun tí màá sọ ni pé ó ṣeun o. Ó ṣeun o. Ó ṣeun o. Ohun tí wọ́n sọ ni pé ó ṣe. Ó ṣeun o. Ó ṣeun o. Ohun tí wọ́n sọ ni pé ó ṣeun o. Ọba àìkú àìrí, orísun ọgbọ́n tó wà nù ìmọ̀lẹ̀ tójú kò lè wò. Olùbùkún jùlọ, ológo jùlọ, alágbára Olùṣègùn wa lẹ́yìn. Lord, we are here to say thank you. Just to say thank you. You are the reason for this meeting, just to say thank you. Èmi kò lè ṣe kẹ́mi má yìn Olúwa pé. Má pàrọwà fún pé kó jó. Èmi kò lè ṣe kẹ́mi má yin orúkọ rẹ̀. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Ọ̀rẹ́ mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kẹ́mi má yin Olúwa o. Hallelujah o. Bàbá mi ẹ mà ṣe o. Ẹ gbé ọwọ́ yẹn sókè báyìí. Hey, bàbá mi ló jẹ́. Ọ̀rẹ́ mi ló jẹ́. Èmi kò lè ṣe. Èmi kò lè ṣe kẹ́mi má yin orúkọ rẹ̀ sẹ́. Èmi kò lè ṣe kí n má yin orúkọ rẹ̀.
Sí bí. It's not about the noise, it's about your heart. Mo fẹ́ kẹ́ ẹ dá orin yẹn kọ fúnra yín. Olúwa, ẹ dára, wàá fi ọwọ́ gbáyà pé ẹ dára sí mi. One, two, three, sing, go. Olúwa. Ẹ gbé ọwọ́ yẹn sókè sí. Ha! Ẹ dára sí mi. Hold it. Lórí ayé mi o, ẹ dára. Lórí ilé mi o, ẹ dára. Lórí ohun tí mo jẹ́ o, ẹ dára. Lórí ohun gbogbo tí mo ní o, ẹ dára. Sà, oúnjẹ tí ẹ fún wa o, ó dára. Aṣọ tó wà lọ́rùn wa o, ó dára. Ilé tí a ti jáde o, ó dára. Ohun gbogbo tó yí wa ká o, ẹ dára Jésù. Olúwa, ẹ dára. Ẹ dára. Give him praise, give him praise, oh give him praise. He is worthy of our praise. Give him praise, oh give him praise. He is worthy of our praise. Give him praise, ha, give him praise, give him praise, oh give him praise. He is worthy of our praise. Give him praise, oh give him praise. Kọjú sẹ́ńtọ́ dúró tì lápá ọ̀tún àtàpá òsì, kó sọ fún pé mo wà nínú àlàyé nìyọ. Tóyìn bàbá, mo wà nínú àlàyé nìyọ. Tóyìn bàbá o. Hey! Mo wà nínú àlàyé. Hey! Mo lè kọrin, mo tún lè jó, mo wù mí máa rá bàbá sọ lórí ayé. Àlàyé ni mí, mo mọ rírì oore, mo wà nínú àlàyé. Tóyìn bàbá o, nínú àlàyé, Tóyìn bàbá o. Hey! Mo wà nínú àlàyé mi o, tí ń ṣọpẹ́ nínú àlàyé mi o, tó ń gbéga. Hey! Rírà. Tí mo bá sọ pé ìyìn ló yẹ ọ́ o, ẹ dá mi lóhùn pé ọba onílé ayọ̀. Are you around? Are you around? Má tún sọ pé ìyìn ló yẹ ọ́ ọba. Mi ò gbọ́, kì í ṣorin àdákọ, àjùmọ̀ṣe ni. Hey, ìyìn ló yẹ ọ́ o. Tí ò jẹ́ wọ́n mú ẹlòmíì sákọrin, kò mọ bíìtì ni. Listen, ìyìn ló yẹ ọ́. Ọba onílé a ẹgẹ sísí lébù, ẹgẹ sísí lébù ṣọyá, ìyìn ló yẹ ọ́. Ẹ káre, bí mo ti kọ́ náà lẹ́kọ̀ọ́. Ìyìn ló yẹ ọ́, ọba onílé a. Ẹ ṣe tí n bá wá sọ pé
Arógun màmá sá, arógun máa ń ṣojo.
Ẹ wá gbé ọwọ́ ọ̀tún sókè. Ẹ̀yin tẹ́ lè kó mọ́lẹ̀, ẹ kó mọ́lẹ̀. Ẹ pariwo pé
ìyìn ló yẹ ọ́, ìyìn ló yẹ ọ́, ìyìn ló yẹ ọ́, ọba onílé ayọ̀.
Are you around? Ṣó ti yá ṣẹ́jọ́? Ìyìn ló yẹ ọ́, ọba onílé ayọ̀. Ọlọ́run tẹ́nìkan ò lè dí lọ́wọ́, Ọlọ́run tẹ́nìkan ò lè bínú sí. Arúgbó ọjọ́, ajá má jẹ̀bi ọ̀rọ̀, Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run títí ayé. Ìyìn ló yẹ ọ́, ọba onílé ayọ̀. Arúgbó ọjọ́, ìyìn ló yẹ ọ́. Arúgbó mọ́mọ́ sá, Ṣe tó. Mo ń bọ̀. Ẹlòmíì bóyá tó lọ́dọ̀ ẹ̀rẹ́. Bẹ́ẹ̀ náà ló sì ṣe ṣe. Ẹ̀yin tó tóbi lọ́dọ̀ yín, ẹ̀nà ọwọ́ yẹn já. Á lẹ̀ ṣe jẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́. Ṣé torí bẹ́ẹ̀ ṣe jẹ́? Olúwa lè ṣe tó bẹ́ẹ̀ ṣe tó. Jésù, ṣe torí bẹ́ẹ̀ ṣe tó. Let me hear the church. Òun lè ṣe jẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́. Ṣé torí bẹ́ẹ̀ ṣe jẹ́? Lè ṣe tó bẹ́ẹ̀ ṣe tó. Let's go. I call you Jehovah, you answer my prayer. I call you Jehovah, you answer my prayer. I call you Jehovah, you answer my prayer, Baba. I call you Jehovah, I call you Jehovah. Ṣá máa lè ṣe léyìí báyìí. Ṣá máa lè ṣe léyìí báyìí. Orin yẹn sọ pé olóore mi, ìkúnlẹ̀ ni mo wà yìí. Olúwa, ẹ dára. Báyìí ò bá gbà ọ́ láti kúnlẹ̀, máa tẹríba fún báyìí. Olóore mi, ìkúnlẹ̀ mo máa wà yìí. Olúwa, ẹ dára. Lọ́nà sí. Olúwa ẹ dára. Gbogbo èèyàn kò sọ pé Olúwa dára. Aláàánú mi, ìkúnlẹ̀ mo máa wà yìí. Olówó orí mi, ìkúnlẹ̀ mo máa wà yìí. Ẹ pariwo, Olúwa ẹ dára o. Á ẹ dára sí wa o. Ẹ dára sọ́kọ, ẹ dára sọ́mọ o. Jésù, ẹ dára sí ilé wa o. Aláàánú mi, ìkúnlẹ̀ mo máa wà yìí. Àwọn ọkùnrin tó wà ń bí wọ́n sọ̀rọ̀. Olówó orí mi, ìkúnlẹ̀ mo máa wà yìí. Kábíyèsí o, ìkúnlẹ̀ mo máa wà yìí. Ayérayé o, ìkúnlẹ̀ mo máa wà yìí. Kábíyèsí o, ìkúnlẹ̀ mo máa wà yìí. Bí ẹ ṣe ń dìde yẹn, dìde sínú ògo tí ò látakò. Hallelujah. Ṣáwọn ọlọ́pẹ́ ti dé? Here. Àwọn ọlọ́pẹ́ tó wà ń bí, ẹ ké hallelujah kan ṣoṣo. Àkókò ní láti fún ní ohun tó dáa láti fi dúpẹ́. Nọ́mbà fẹ́ bẹ́ẹ̀ ni, kì í ṣe nọ́mbà túláàsì o. Ẹ̀yin tí ẹ rí kó kàn ṣe yín lóore tẹ́ ẹ yẹ fún àfẹ́ ṣọpẹ́ báyìí. Tí n bá sọ pé kó jáde wá ṣọpẹ́. Usher, which way are we going? Kó jáde wá ṣọpẹ́. Kó jáde wá ṣọpẹ́. Ẹ̀jẹ̀ ó jáde wá ṣọpẹ́.
Ẹni tọ́lọ́run wo sùnsùn tó ṣe lóore.
Kó jáde wá ṣọpẹ́. Ọlọ́pẹ́ tó wà nù yín á wá dáhùn pé mo dé, mo wá ṣọpẹ́. Mo dé, mo wá ṣọpẹ́. Usher, please. Mo dé, mo wá ṣọpẹ́ o. Mo ti dé, mo wá ṣọpẹ́.
Èmi tọ́lọ́run wo sùnsùnsùnsùn tó ṣe lóore. Mo dé, mo wá
Ṣọpẹ́. Ó yá, òkà ṣe kíákíá. Mo dé, mo wá ṣọpẹ́. Mo dé, mo wá ṣọpẹ́. Mo dé o, mo dé o. Ọlọ́run bàbá mi o. Èmi tọ́lọ́run wọ́n ṣùṣù. Ọba tó dá mi lọ́mọ sí. Má jẹ́ kán gbé àpò yẹn kọjá ẹ̀gbẹ́ rẹ. Ọba tó dá ilé rẹ̀ sí. Ẹni tó gbé ayé rẹ̀ ró.
Tó ṣàánú fún, tó dá lóhùn àdúrà, ẹni tó ti gbórí ẹ̀ sókè, ẹni tó mú àlá rẹ̀ ṣẹ, ẹni Olúwa ṣe lóore gbà, ẹ̀jẹ̀ ọ̀nà sókè. Ó ṣe mí o, ó ṣe mí o. Hey! Ẹni Olúwa ṣe lóore, tó ṣe lóore, tó ṣàánú fún, tó dá lóhùn àdúrà, ẹni tó ti dójú tọ́ta ẹ, ẹni tó mú àlá rẹ̀ ṣẹ, ẹni Ọlọ́run ṣe lóore dà, ẹ̀pẹ́ ọ̀nà sókè. Ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́. Hallelujah, mo wá. Tó jáde láyé. Ẹ̀yin tẹ́ ṣì wà láyé, ké hallelujah. Àwọn tí wọ́n dúpẹ́ lé lórí lọ́kùnrin mi. Wọ́n dẹ̀ ń gbé àpò ọrẹ yẹn gba ẹ̀gbẹ́ rẹ̀, ó sì ń yẹ̀ báyìí. Olúwa ló ṣe mí lóore, kò ṣe pamọ́ rọ ni. Ha! Àwọn tí wọ́n dúpẹ́ lé lórí lọ́kùnrin mi. Ayérayé ló ṣe mí lóore, kò ṣe pamọ́ rẹ̀. Èmi ẹni ẹ̀yìn ọjọ́ sí, ó mú mi lọ síbi gíga. Gbogbo ohun tí mò ní o, mo fi yí Jésù lógo, ọmọ tó dá mi lọ́lá. Èmi ò mọ ìtó ṣe fún wa. Ó dá mi lọ́lá, ó ṣe mí lógo, ó dá mi lọ́lá, ó ṣe mí lógo. Pariwo ó ṣe Jésù o. Mo ló ṣe Jésù o. Mo ló ṣe Jésù o. Wọ́n gbọ́ pẹ́ mi o. Wọ́n gbọ́ pẹ́ mi o. Títí ayé máa kéde rẹ̀. Mo máa kéde rẹ̀ o. Mo máa kéde rẹ̀. Mo máa kéde rẹ̀ o. Ọwọ́ tún yẹn sókè kó kọjá orí. Ọlọ́run àgbáyé, àtọ́fara tí o, ọba ńlá, Ọlọ́run Èlíjà, Ọlọ́run tèmi, Ọlọ́run tiẹ̀ o, arúgbó ọjọ́, alátìlẹ́yìn o, Olódùmarè, olóore kàǹkà, ọba rẹ̀, ẹ pé kàǹkà ọba rẹ̀, olóore kàǹkà, ọba rẹ̀, olóore kàǹkà, ọba rẹ̀, olóore kàǹkà. Ọlọ́run àgbáyé, àtọ́gbára tí o, ọba ńlá, Ọlọ́run Èlíjà, Ọlọ́run tèmi, Ọlọ́run tiẹ̀ o, àrùkọ ọjọ́, alátìlẹ́yìn o, Olódùmarè, olóore kàǹkà, ọba rẹ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, kàǹkà. Olóore kàǹkàǹkà ọba rẹ̀, olóore kàǹkà. Ẹ wá gbé ọwọ́ yẹn láti ilẹ̀ kẹgbẹ́ kọjá orí pé torí náà ń wọ́n gbéga. Torí náà wọ́n gbéga o. Torí náà wọ́n gbéga, gbéga, gbéga. Torí náà wọ́n gbéga. Kò gbowó kò gbòbí. Torí náà wọ́n gbéga. Bí ọwọ́ yẹn sókè madam. Kò gbowó kò gbòbí sẹ́. Kò gbowó kò gbòbí o.
Ṣẹ́rí wàá dúpẹ́. Ọ̀gàgà tó ń lọ sí. Àwọn tó jẹ́ pé àkóbá. Tọ́bọ̀lẹ̀ ní bí lọ́wọ́ ìjọsìn jù. Èlò. Ọlọ́run ló pè mí o. Ọlọ́run ló pè mí o. Mo tẹ́tí mo gbọ́ ohùn rẹ̀ lọ́kàn mi. Bàbá ní Búkì, mo sọ ẹ́ di favourite mi. Tẹ́lẹ̀ tó bá kọ reggae, ó ń yí èmi nìkan. Tí bá kọ fújì, mo ń yí òun nìkan. Mo lè kọ́ kátàkù àdá ń wọ́n fi yí òun nìkan. Aládùúkẹ́ Jésù, mo ń yí òun nìkan. That is to say, ìdí nìyí tó fi fẹ́ràn èmi nìkan. Kọjú sí mọ́ farawé mi o. Sọ fún pé kọ́ mọ́ farawé mi o. Torí mo rí Jèhófà sáwá bá farawé mi. Hey! Èmi rí Jèhófà gbójú lé. Mo rí Jèhófà gbójú. Mo mọ̀. Èèyàn méje ni mi mọ̀ bóyá máa ṣe. Ẹ̀rí wọn tó sọ la ṣe wà ń bí. Ẹ̀rí ẹ̀ máa tó sọ lórúkọ Jésù. Wà yírùn síbí, yírùn síbí, wọ́n wájú wà yìí kó o pariwo pé "Ah, ah, eh, ọ̀rọ̀ mi já sí yẹn, ah, eh, ọ̀rọ̀ mi já sí yẹnu, ah, eh, ọ̀rọ̀ mi já sí yẹnu, já sí yẹnu, Olúwa ṣeun o, ah, eh, ó já sí yẹnu, ah, eh, ó já sí yẹnu, ah, eh." Hold on. Ìsọnù ju ìyanu lọ. Do you agree with me? Bíyà ìsọnù ó tóbi ju ìyanu lọ. Wọ́n ní ẹwẹ́ ṣàfilẹ̀ o, ọ̀rọ̀ rẹ̀ ìsọnù gbáà ni. Nígbà tí ìyanu bá ju ìyanu lọ, tí wọ́n wádìí rẹ̀ tí wọ́n rí, wọ́n sa gbogbo ipá wọn tán mọ́ bí tó ti ń bọ̀. Wọ́n ní ẹwẹ́ ṣàfilẹ̀, ó ti bọ́ sísọnù. Ah, eh, ó bọ́ sísọnù. Ah, eh, ọ̀rọ̀ mi bọ́ sísọnù. Ah, eh, ọ̀rọ̀ mi bọ́ sísọnù, ó bọ́ sísọnù, olójú àrò ní pín o. Ah, eh, ó bọ́ sísọnù o. Ah, eh, ó bọ́ sísọnù o. Ah, eh. Bíyà ẹ mọ̀ báwọn ọmọdé ṣe máa ń ṣe tọ́ ṣé ẹ mọ̀ ń ṣe à á ṣe bẹ́ẹ̀ sí àwọn ọ̀tá ìdílé rẹ nísìn. Listen. Ah, eh, ìtìjú dé bọ́tà mi. Ah, eh, ìtìjú dé bọ́tà mi. Ah, eh, ìtìjú dé bọ́tà mi, ó dé bọ́tà mi, Olúwa ṣe ẹ sọ̀rọ̀. Ah, eh, ó dé bọ́tà mi o. Ah, eh, ó dé bọ́tà mi o. Ah, eh, ẹ bọ́tà mi o. Ìyá. Màá kọ́ yín ní ijó kan ní ìsìn. Ní ìlà hold on. Wòlíì Dáníẹ́lì wí pé kò sí ìsáwọn náà sọ bẹ́ẹ̀, Bíbélì kọ pé ẹ fi ijó ṣe kíni. Ṣùgbọ́n tá a bá ń ṣe fún ẹjẹ́ arántí pé ṣọ́ọ̀ṣì la wà. Ó ṣé Jésù o, mojúbà rẹ̀ o, evil ọpẹ́ yẹ ọ́. You are the Lion of tribe of Judah. Ìwọ ló jábọ̀ mi nígbà tọ́ta gbógun dé. Mo ka Psalm 35. Wọ́n rí mi wọ́n sá lọ. Ọ̀tá ẹ̀dùn ṣẹ́. Gbogbo ènìyàn kó bá mi gbóhùn sókè wípé Olúwa ṣe ṣe ṣe. Bàbá mo dúpẹ́. Alátìlẹ́yìn mi. Ẹ sọ̀rọ̀. Ọ̀gá ògo jùlọ. Kábíyèsí o. Ẹnìkan ní ijó wa dàbá ìnísìn. Hallelujah. Listen. Tó bá ṣe pé apá ọ̀tún ni Olúwa ṣe ń ká ọmọ, Ibẹ̀ ni kò jó lọ. Look at me. Olúwa ṣe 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 ṣe. Bàbá mo dúpẹ́. Olúwa ṣe ṣe ṣe. Are you ready? Holiness rẹ ò ní jẹ́ o ṣe ìta ń ṣe ìbáyìí o. Holiness tiẹ̀ ò ní jẹ́ o ṣe. Ṣé ti yá? Ṣé yá? Ṣé yá? Gbogbo ènìyàn kó bá mi gbóhùn sókè, let's go. Bàbá mo dúpẹ́. Alátìlẹ́yìn mi o. Ọ̀gá ògo jùlọ. Kábíyèsí o. Ẹ̀yin lẹ mọ ìtẹ́ ìfara yín ṣe tí òbí ṣe ṣe. A máa tún ṣe, àá tún ṣe. Ṣóyá. Gbogbo ènìyàn kó bá mi gbóhùn sókè, let's go. Bàbá mo dúpẹ́. Alátìlẹ́yìn mi o. Ọ̀gá ògo jùlọ. Kábíyèsí o. Now, ẹ̀jẹ̀ ń fi jó san ẹ̀jẹ̀ mi fọ́lúwa. Ha! Arúgbó ọjọ́ ọjà máa jẹ̀bi wọn. Paríparíparí ọlá Ọlọ́run tó ga. Tó bá ní kó wá, a máa wá. Tó bá ní kó lọ, a máa lọ. Mo kí ọ ò ṣe ọba mímọ́. Àríyọ̀ ọba ìgbàlà. Onílé káyàkájẹ yó. Afúniláṣọ ọmọ ìlú. Tó bá bá ọ ṣe, ta ni ó bí? Tó bá bá ọ ṣe, ta ló máa bí o? Ẹ̀jẹ̀ ń fi jó sàn, ń fi jó sàn, màá fi jó sàn. Ẹ̀jẹ̀ mi fọ́lúwa, oore tó ṣe mi ò kò ṣe é kà. Hey! Màá fi jó sàn, ẹ̀jẹ̀ mi fọ́lúwa. Máa jó tiẹ̀. Ha! Bí babaláwo bá ṣe agbowó, mọ̀níṣègùn bá ṣe yóò gbẹ̀jẹ̀ o. Arúgbó ọjọ́ ló bá wá ṣe, ọpẹ́ ló ní ká mú wá o. Ẹni bá mọ núrò ẹ̀jẹ̀ ṣọpẹ́. Èèyàn tó mọ rírì kí ọ̀gá ògo òun ló bá wá ṣe, kò ló tó bí wá. Orí ṣe ọba àmúwẹ̀. Ẹ̀jẹ̀ ń fijó sàn, ń fijó sàn, ń fijó sàn, èmi ò fijó sàn. Ẹ̀jẹ̀ mi fọ́ lórí oko, òrè tó ṣe mi ò kò ṣe é kà. Ẹ̀ máa fijó sàn ẹ̀jẹ̀ mi Olúwa. Ó ti já sọpẹ́, ó mọ̀ já sọpẹ́, ó ti já sọpẹ́, ó mọ̀ já sọpẹ́, ayé òfin Jésù bú mi, ó ti já sọpẹ́. Ha! Ó já sọpẹ́, ó já sọpẹ́, ó já sọpẹ́. Ayé òfin Jésù bú mi. Ẹ̀yin tí ojú àdúrà ò tí ẹ ké hallelujah. Ha! Ó ti já sọpẹ́, ó mọ̀ já sọpẹ́, ó ti já sọpẹ́, ó mọ̀ já sọpẹ́, ayé òfin Jésù bú mi, ó ti já sọpẹ́ o. Ó já sọpẹ́, ó já sọpẹ́, ó já sọpẹ́. Ayé òfin Jésù bú mi. Lójú ẹ̀, òfin Jésù bú mi, ó mọ̀ já sọpẹ́ o. Mo fàdúrà bú mi, tèmi mà já sọpẹ́ o. Wọn ò máa fi Jésù bú mi, tèmi mà já sọpẹ́ o. Bóyá wọ́n èèyàn kan mú dání, wọ́n èèyàn kan mú dání, wọ́n èèyàn kan mú dání, wọ́n wojú ẹ̀ wá sọ fún pé ẹ wá wọ́ bá ara tó ń ṣohun ara, ẹ wá wọ́ bá òkè tí ń fani gòkè, ẹ wá wọ́ bá àánú tó ṣàánú mi ẹ̀sán.
Tó ń ṣohun àrà, ẹ wá wọ́n bá òkè tó ń fa ní sókè, ẹ wá wọ́n bá àyà.
Ẹ̀yin wo lẹ ti rí ọba tí mò ń sọ̀rọ̀ ẹ̀? A máa ṣàánú fún yàn láìsí criteria. A máa gbẹ̀yàn sókè láì wo credential. Kọjú sí èèyàn kan, sọ̀rọ̀ Ọlọ́run tó ní fún. Ha! Ǹwẹ̀ wá wọ́n bá ara tó ṣòun ara.
Ń fani gòkè. Ẹ wá wọ bá àánú tó ṣàánú ṣe ń wẹ́lẹ́. Ẹ wá wọ bá ẹsẹ̀. Okay. Ẹ wá wọ bá àánú tó ṣàánú. Ẹ̀yin tẹ́ ẹ ti rí, ẹ wá sọ báyìí. Mo ti rọ́bà ara tó ń ṣohun ara. Mo ti rọ́bà òkè tí ń fani gòkè. Mo ti rọ́bà àánú tó ṣàánú mi o. Ara, ara, òkè, òkè. Been around the world, searching for a miracle, but I found no one. Nobody like you. Been too many places, looking for a better life, but I found no one. Nobody like you, nobody like you. Ẹ gbé ọwọ́ yẹn síwájú. Wàá dúró dáadáa, ẹ ṣe ọwọ́ yẹn báyìí. Ọwọ́ yẹn á máa lọ sókè, ẹ máa tẹ̀lé. Ebube, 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 dike. Hey! Ebube, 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 dike. Madam, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣe bá ṣe ń ṣe. Ó, ebube, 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 dike. Ẹ̀yin ọ̀dọ́ tó wà mẹ́, ẹ pariwo sókè. Ebube, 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 dike. Oya, hail my Jesus o. Ebube, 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 ebube. I say hail my Jesus o. Ebube, ebube, ebube. Uncle, hail my Jesus o. Ebube, ebube, ebube. Ebube dike. Iya. Àwọn ọmọ Ọlọ́run ní ẹ̀tọ́ láti máa bú sáyọ̀. Pé ọ̀nà iye wá sí ọkàn wa ń ṣàfẹ́rí rẹ̀. Pé nígbò ṣe àòdò wa fihàn bá wa ẹ pariwo ògo, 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 hallelujah. Kọjú sí èèyàn kan, mú lọ́wọ́ dání, ẹ gbé ọwọ́ sókè kájọ pariwo pé ha, a lọ lórúkọ Ọlọ́run Ísírẹ́lì láti ṣẹ́gun ẹ̀ṣẹ̀ àti àìṣòdodo. Kì í ṣe fún wa ṣùgbọ́n tirẹ̀ ní ìyìn fún bálá àti ṣẹ́gun kẹfẹ́ jọba aṣẹ́gun ni wá. Ẹ bàbá fún, bàbá fún wa ní ṣẹ́gun. Ẹ jẹjẹ sí ẹni tí ìyá pa ẹlẹ́ṣẹ̀ tí bá wà ó jọba. Ẹwájú. Ẹyọ kan tó kù lábẹ́ prophetic rè bó ti mọ ní kó mọ gbé ẹsẹ̀ kan kúrò níbi tó wà pé